To Abuja yesterday. I was kidnapped along Kabba Road and they are demanding for 100 million. Please help me. I don't want to die. I have a pregnant wife.
ALF Yorùbá TV.
Ẹgbọ́n, ṣe bá ṣe máa bá a lọ rèé? Ìgbà wo ló fẹ́ dópin fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó wá di àsìkò náà. Kókó ní ìròyìn lájọ ọmọ gbéyàwó ká tó máa pẹ̀kẹ́lù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọjọ́ wo lèyí fẹ́ dópin òní orílẹ̀-èdè Nàìjíríà? Ọjọ́ wo la fẹ́ jagun rẹ̀ lájàyè? Arákùnrin yìí làwọn agbébọn jí gbé, wọ́n sì béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bẹ́ẹ̀ ni tàwọn ọ̀dọ́ langba mẹ́ta tán jí gbé lásìkò tán darí bọ̀ níbi ètò ìsìnkú ìyá tó bí wọn lọ́wọ́n ní ìpínlẹ̀ Kwara. Àwọn ajínigbé náà sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà báyìí. Ẹgbẹ́ òṣèlú PDP ti fìdí ikú igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa múlẹ̀ o lẹ́yìn tó wó lulẹ̀ nínú ọ́fíìsì rẹ̀. A fẹ́ kí àwọn àgbẹ̀ kan máa rí oko dá, kí ètò ààbò tó péye kó sì dúró ṣinṣin lórí àwọn àgbẹ̀. Òun ló já ṣe bẹ́ẹ̀ máa sọ gbogbo agbègbè yín pẹ̀lú ìbọn o. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ní ìpínlẹ̀ Taraba náà bá àwọn aráàlú sọ̀rọ̀ lẹ́yìn tó kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wọnú ìlú. Lára àwọn mọ̀lẹ́bí mìíràn tán jí gbé nínú ilé ìjọsìn Èjìbà ní ìpínlẹ̀ Kogi, àwọn náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti ṣùgbọ́n àwọn báyìí o. Ohun tó ṣeni láàánú ni wípé àkàndá làwọn ènìyàn náà. Àwọn ò fẹ́ Fúlàní lágbègbè wa mọ́, ẹ kó gbogbo ẹrù yín, ẹ gba ilẹ̀ bòmíì lọ wò. Níṣẹ́ ni àwọn ọ̀dọ́ ìlú náà bínú pa Fúlàní kan àti ogún màálùú ní ìpínlẹ̀ Benue. Ó di ìpínlẹ̀ Kwara báyìí, ọwọ́ àwọn ọlọ́pàá tún ti tẹ mẹ́rin lára àwọn akóbọ̀wọ̀lú ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì gba ohun ìjà olóró yanturu lọ́wọ́ àwọn ènìyàn náà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mọ̀rọ̀ yìí wá lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà làbàdàgbà mímọ̀ ṣe tàwákọ̀ o. Àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa ládìgbà tó lẹ́yìn lẹ́gùn wa ní kẹsẹ̀ gọ́ ọ̀sọ́hún tó ń wá wa náà lórí ní gbogbo àti gbogbo àsìkò. Èdùmàrè kò ní fẹ́ nìkankan wálẹ̀ nígbà kankan. Àyànfẹ́ Elédùmarè ló kọ tẹ̀mí jẹ́ tí ò yí padà o. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ máa sísọ lójú eegun rẹ̀ báyìí. Ẹ gbọ́, ọjọ́ wo lèyí fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọjọ́ wo la fẹ́ jagun rẹ̀ lájàṣẹ́gun o? Arákùnrin yìí làwọn agbébọn náà jí gbé, wọ́n sì béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ o. Òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ tó pè ní Vinecrest ní ìpínlẹ̀ Ògùn ó ní wọ́n jí gbé ní òpópónà Kàbá ní ìpínlẹ̀ Kogi, lẹ́ni tó ní àwọn lọ fún iṣẹ́ àkànṣe kan ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá, kó tó di wípé wọ́n jí àwọn gbé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí. Nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa, ibẹ̀ ni arákùnrin ọ̀hún ló ti ń ṣe àlàyé ara rẹ̀ wípé níṣe ni ìyàwó òun ló lóyún sínú tó sì ń bẹ nílé báyìí, bẹ́ẹ̀ ló ní ọmọ ọdún 4 lọ́wọ́ o. Ká má jẹ́ kí òun kú báyìí, káwọn ènìyàn kan ṣùgbọ́n òun kan ṣàánú onítọ́rọ̀ oníkọ́bọ̀, kí wọ́n bọ̀ ń wá owó ọ̀hún kó fi pé 100 náírà, 100 mílíọ̀nù náírà táwọn agbébọn ọ̀hún èyí tí wọ́n béèrè fún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé, àmọ́ kó tó dásìkò náà, ojúwòye oríṣiríṣi wọn làwọn èèyàn ti fi wo ọ̀rọ̀ ọ̀hún, tán sì bi wá léèrè pé ǹjẹ́ bá ṣe máa bá a lọ rèé lórílẹ̀‐èdè Nàìjíríà nípa àwọn agbébọn ajínigbé gbogbo ìgbà.
My name is Mogaji Adebanjo. I'm from Imo Arigidi Akoko in Ondo State. I work with Vinecrest College. When I was coming from Iperu going to Abuja yesterday, I was kidnapped along Kabba Road and they are demanding for 100 million. Please help me. I don't want to die. I have a pregnant wife and a 4-year-old son. Please, and an aged father. I don't want to die. Help me. Help me, please. Help me. You want 100 million. 100 million. Hey, please help me. I was caught yesterday. Yesterday. Help me, please. I'm from Imo. Imo Arigidi. In Ondo State, Imo Arigidi Akoko. Please.
Ẹ káàbọ̀ padà, ọwọ́ wájú ni ìròyìn wa ló ń tẹ̀sí báyìí o.
Bẹ́ẹ̀ ni tàwọn ọ̀dọ́ langba mẹ́ta tó jí gbé lásìkò tán darí bọ̀ níbi ètò ìsìnkú ìyá wọn ní ìpínlẹ̀ Kwara. Àwọn agbébọn ọ̀hún wọ́n béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn. Àwọn ọ̀dọ́ langba mẹ́ta tó jẹ́ ọmọ ìyá kan náà látinú ẹbí kan ṣoṣo ní ìlú Ìsànlú, èyí tí wọ́n jí wọn gbé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí, èyí tí wọ́n ti dárúkọ Bídèmí, ẹni ọdún 33, Olúmídé, ẹni 30 ọdún, àti Moses, ọmọ ọdún 17, tánábọ̀ láti agbègbè Agbóòró ní ìpínlẹ̀ Kwara, lẹ́yìn tí wọ́n sin òkú ìyá wọn tán, ìyún ní ọjọ́ 7 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, lẹ́yìn tí wọ́n jí wọn gbé ní agbègbè Odò Ògbè, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Ẹ̀rọ tipa ti fi fọ́nrán arákùnrin yìí sójú wọn máwòrán wa rí tẹ́lẹ̀ rí, àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ẹbí ó ní wọ́n fi lé ní náà fi léde wípé níṣe ni àwọn agbébọn ọ̀hún wọ́n ti pe àwọn mọ̀lẹ́bí o, tó sì ti ń bẹ̀rẹ̀ fún owó ìtúsílẹ̀ ìtàn ní lórí orí kọ̀ọ̀kan. Wọ́n lọ́ọ́ rí máa tọ́jú mílíọ̀nù 10 náírà, èyí tí àpapọ̀ owó ọ̀hún tí ó fi máa jẹ́ mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million. Nílẹ̀ tí wọ́n sì ṣe náà rẹ̀ wípé àwọn gbìyànjú láti wá mílíọ̀nù 3 náírà lọ fún àwọn ènìyàn ọ̀hún tí ń ṣe ₦3 million. Níṣẹ́ náà ní àwọn agbébọn ọ̀hún wọ́n fi ìbínú dá owó náà padà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lu àwọn ènìyàn tán jí gbé sákàtà wọn nílùkulù. Bẹ́ẹ̀ náà tún dúnkokò pé gbówó ọ̀hún bá kọ̀ tí ò bá pé, òkú lẹ́lẹ́jà ń tà á làwọn yóò fi àwọn ènìyàn náà làwọn yóò fi wọn ṣe. Kílẹ̀dùmarè kó tètè bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ètò ààbò wa tó ti ṣe bẹ́ẹ̀ dẹnu kodò pátápátá porongodo. Ẹgbẹ́ òṣèlú PDP ti fìdí ikú igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa múlẹ̀ ò lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ wó lulẹ̀ nínú ọ́fíìsì rẹ̀. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, Lawrence Oboro Owo, ó ní wọ́n ti ṣe ní àlẹ́ wípé ó ti jáde láyé báyìí lánàá tí ṣọjọ́ 11 oṣù 12 ọdún tá a wọ̀ yìí, gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, èyún ìní Ememobongi, tó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé ó bá àwọn lọ́kàn jẹ́ láti gbọ́ nípa ikú ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, ètí wọ́n ṣe ní àlẹ́ wípé ó déédéé wó lulẹ̀ nínú ọ́fíìsì rẹ̀, tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n sí ìyàlẹ́nu níṣe ni ó padà jáde láyé táṣọ ògbọ́ ọmọ yẹn mọ́. Ọmọ yẹn sì ṣe bẹ́ẹ̀ ó ní ìhòòhò ọjà. Ẹni tí wọ́n júwe gẹ́gẹ́ bí olóòótọ́ àti olùfọkànsẹ́gbẹ́ òṣèlú PDP, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó fi orí ṣe fọ́rùn ṣe fún ìtẹ̀síwájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún títí di ọjọ́ ikú rẹ̀ ni. Lẹ́yìn tá sì ṣe ní àlẹ́ pé láti ọdún 2020 ló ti jẹ́ igbákejì fún gómìnà ní ìpínlẹ̀ Bayelsa ní kó tó di wípé ọlọ́jọ́ ṣe bẹ́ẹ̀ òde. Wọn làwọn yóò máa kéde bí ètò ìsìnkú igbákejì gómìnà ọ̀hún bí ó tún ṣe lọ o. A fẹ́ káwọn àgbẹ̀ ká máa roko dá, kí ètò ààbò tó péye kó sì wà lórí wọn o, la fi ń sọ gbogbo agbègbè yín pẹ̀lú ìbọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Taraba náà bá àwọn aráàlú sọ̀rọ̀ lẹ́yìn tá kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wọnú ìlú. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Peace Shield ó ní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ìgbésẹ̀ àwọn pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Taraba o. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ pé lánàá ti ṣe ọjọ́ 11 oṣù 12 ọdún tá a wà yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ̀lé àwọn àgbẹ̀ olóko lọ sí láti agbègbè tó pè ní Chanchaji lọ sí abúlé tó pè ní Ayu ní ìjọba ìbílẹ̀ Dongu ní tí ń ṣe ìpínlẹ̀ Taraba ọ̀hún, èyí láàárọ̀ kùtù ní nǹkan bí dédé aago 8 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 15. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ tí wọ́n fi ṣe eléyìí? Òun náà ní awuyewuye tí wọ́n ń gbọ́ wípé àwọn agbébọn wọ́n ti farasin kò sí àwọn agbègbè kọ̀ọ̀kan, ètí wọ́n sì fẹ́ máa jí àwọn agbègbè tó fẹ́ máa ṣekú pa àwọn àgbẹ̀. Wọ́n táwọn bá sì tètè pa kìtìmọ́lẹ̀ ní tá à ń sọ ìkọ́ni àmọ́ sọ, torí wípé àwọn àgbẹ̀ wọ́n ṣe pàtàkì nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti jíjẹ mímu wa ní orílẹ̀-èdè yìí. Fún ìdí èyí, wọ́n náà wọ́n rí dájú wípé ètò ààbò tó péye ó ń bẹ lórí ẹ̀mí àwọn ènìyàn náà. Nígbà tí wọ́n sin àwọn ènìyàn náà dé agbègbè tó pè ní Ayù yìí ní ìjọba ìbílẹ̀ Dongu, ó ní wọ́n tún padà wọ àwọn agbègbè kọ̀ọ̀kan bíi Deili, Mande, Jabi, Kwanta àti Wàyáṣe, níbi tá a ti sọ nímọ̀ wípé nígbà tí wọ́n dé agbègbè tó pè ní Wàyáṣe yìí, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà ni wọ́n dá mọ̀lú ojú ọ̀nà nínú tí wọ́n fi bojú tá sì ṣínà ìbọn bolẹ̀ bóyá ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ṣùgbọ́n níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dira wọn tẹ́lẹ̀, nígbà ọ̀sẹ̀ pé torí tiwọn náà ni wọ́n fi tẹ̀lé àwọn àgbẹ̀ náà káàkiri náà bá yín ṣínà ìbọn bolẹ̀ bá àwọn oníṣẹ́ láabi náà, nígbà tí wọ́n sì ní wọ́n jẹ́rìí wọn táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sáwọnú gbó lọ tèfètèfè.
Lára àwọn mọ̀lẹ́bí mìíràn tó jí gbé nínú ilé ìjọsìn Èjìbà ní ìpínlẹ̀ Kogi, àwọn náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti tètè wá ojútùú sí ìtúsílẹ̀ àwọn ẹbí wọn o. Ìtọ́ wá ṣe ní láàánú ni wípé àkàndá wọn làwọn ènìyàn náà. Nílé ìjọsìn Kérúbù àti Séráfù tí wọ́n ti já àwọn ènìyàn gbé ní 30 ọjọ́ inú oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe múròyìn náà wá wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún láti fi ohùn léde sí mọ̀lẹ́bí àwọn ènìyàn tó jí gbé wípé ká lè tọ́jú mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fáwọn ènìyàn ọ̀hún. Ẹ̀nà tí pé lánàá wọn là mú ti àwọn mọ̀lẹ́bí olùṣọ́ àgùntàn tó jí gbé nínú ẹ̀ tí wọ́n ṣe náà lè wípé méje nínú ẹbí kan ṣoṣo wọn làwọn ènìyàn wọn tí ń bẹ lákàtà àwọn ènìyàn náà lára àwọn ènìyàn 14 èyí tí wọ́n jí gbé báyìí. Lára àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ tún kàn ó làwọn náà tún fi ohùn léde, ṣùgbọ́n tó ṣe ní láàánú wípé àwọn ènìyàn náà jẹ́ àkàndá èyí tí wọ́n ní ìpèníjà ojú, nígbà tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé ẹnìkan láàrin wọn náà ó tún jẹ́ ẹni tí kò gbọ́ ọ̀rọ̀, léyìí tí wọ́n ṣe ní àlàyé pé àkàndá làwọn ènìyàn ọ̀hún, tí wọ́n sì gbìyànjú tó tún ti jí wọn gbé wọ inú igbó lọ báyìí. Báyìí náà ṣe wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kogi àtàwọn tó rí sẹ́gi ọ̀là fún lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ má wò wá ràn o, pàtàkì jùlọ lágbọn ètò ààbò. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ gbé wa débẹ̀.
Gbogbo ìjọba lápapọ̀, ẹ ṣàánú àwọn, ẹ ṣàánú ọmọ mi o. Ó dín ní tọ́lọ́run sì fi ọmọ méjì yìí tó fi dá lọ́lá. Àwọn tó ń jí ọmọ gbé sì ti jí ọmọ yẹn gbé. Òní ló di ọjọ́ 12 báyìí. Ẹ síjú àánú wò wá, a sì ní kọ́bọ̀ síbì kan. Wọ́n ní ká mú 200 million wá. Ẹ ṣàánú wa. Àwọn ọmọ wọ̀nyẹn tún pè ní igbó lánàá pé wọ́n so àwọn mọ́lẹ̀ ní o, kò sóúnjẹ, kò sí kankan. Gbogbo abiyamọ àgbáyé, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Gbogbo ìjọba Kogi, ìjọba Kwara, ẹ ṣàánú mi, kán tú àwọn ọmọ mi sílẹ̀ nínú igbó tán tán dè wọ́n mọ́ o. Ó dì níyà wọn, ó dì níyà wọn, kò lè sọ̀rọ̀. Tọ́lọ́run sì fọmọ méjì tó fi dá lọ́lá tán ti kó àwọn ọmọ wọ̀nyí láti jọ 12 báyìí sínú igbó. On 30 November náà ti lọ kó wọn nínú ṣọ́ọ̀ṣì Kérúbù and Séráfù lẹ́jìbà.
Ẹ káàbọ̀ padà. Ó bani lọ́kàn jẹ́, k'Ẹlẹ́dùmarè kó ṣe gbogbo wọn ní rírí padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀síwájú báyìí o. A ò fẹ́ Fúlàní kankan lágbègbè wa mọ́ o. Ẹ kó gbogbo ẹrù yín, kẹ́ ẹ kó wọn wọgbó lọ, kẹ́ ẹ kúrò ní agbègbè wa. Àwọn ọ̀dọ́ langba bínú pa Fúlàní kan àti ogun màálù ní ìpínlẹ̀ Benue. Níṣẹ́ ni èdè àìyedè ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́ inú ìlú ní ìpínlẹ̀ Benue àtàwọn Fúlàní darandaran pẹ̀lú ẹ̀sùn tó fi jọ ń kanra wọn wípé níṣẹ́ làwọn Fúlàní ọ̀hún ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Benue, táwọn Fúlàní náà sì ń ṣe ní àlẹ́ wípé àwọn ọ̀dọ́ langba náà domi àlàáfíà inú ìlú náà rú nínú ìkọlù tó ṣẹlẹ̀ èyí tí ó wáyé ní ọjọ́ 5 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní agbègbè Òtópò Nobi, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé Fúlàní darandaran kan wọn ló ń gun ọ̀kadà tó pe orúkọ rẹ̀ ní Hasan Sule, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Alhaji Fódà, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn ọ̀dọ́ langba náà lù ó ní wọ́n ti gẹ̀gún rẹ̀ kalẹ̀ tí wọn ò sì mọ́rọ́ àwọn ènìyàn náà nínú tí wọ́n ní wọ́n yìnbọn fún arákùnrin Fúlàní ọ̀hún lẹ́yìn tó ti jọ ṣe ìkìlọ̀, tó sì ti jọ lérí síra wọn pé àní ẹ kúrò nínú ìlú wa, àfẹ́yìn mọ́ ebe yìí náà nílẹ̀ bàbá tìyín, kí ló dé tẹ́ mọ́ domi àláfíà ìpínlẹ̀ Benue láàmú? Nígbà tí wọ́n ṣekú pa Fúlàní ọ̀hún tán, ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé màálùú tí kò dín ní 20 ni wọ́n tún ṣekú pa ní agbègbè náà báyìí o. Níṣẹ́ náà àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti dé sí agbègbè Òtópò yìí láti rí dájú wípé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà, tí kò sì ní sí ìjà ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn olùgbé ìpínlẹ̀ Benue. Ẹ sì rántí wípé ìpínlẹ̀ Benue ló ti wà nínú inúfo àyàfu pẹ̀lú ìkọlù àwọn Fúlàní ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, ṣùgbọ́n báyìí wọ́n náwọn ọ̀dọ́ náà ti jí o, wọ́n sì ti ṣetán láti máa gbèjà ara wọn jà bí ìjọba ò bá bá wọn wá ojútùú sí ìkọlù kọ́gbà àwọn Fúlàní darandaran náà. Ó di ìpínlẹ̀ Kwara níbi tí ìfiṣẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí. Ọwọ́ àwọn ọlọ́pàá tún ti tẹ àwọn mẹ́rin mìíràn tó kó ìbọn wọ̀lú ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró yanturu lọ́wọ́ àwọn ènìyàn náà. Lásìkò táwọn ọlọ́pàá tí wọ́n ń yẹ ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wọ̀ ní òpópónà Sábóngídá ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, wọ́n ní wọ́n ṣe ní àlẹ́ wípé ọwọ́ tẹ àwọn méjì, Musa Muhammadu, Musa Abdullahi. Ìtàn ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Saurami Mashegun ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n bá ìbọn AK-47 mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà àti ìbọn ìléwọ́ tó fi mọ́ àwọn ọta ìbọn oríṣiríṣi lákàtà wọn. Nígbà tí wọ́n sì fi páńpẹ́ òfin mú wọn, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé àwọn fẹ́ lọ rèé kó ìbọn ọ̀hún fún àwọn méjì kan Muhammadu Umaru àti Magin Isa ní agbègbè tó pè ní Shonga ní ìpínlẹ̀ Kwara. Kó tó di wípé ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n ti tọpinpin àwọn ènìyàn méjèèjì tó fẹ́ lọ rí kó ìbọn náà jíṣẹ́ fún. Báyìí ni ọwọ́ sì ṣe ba àwọn mẹ́rẹ̀ẹ̀rin nínú ètí mú ìtura bá ètò ààbò ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn agbébọn bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ wọlé jáde. Ẹ sì rántí wípé èníkọ́ ànákọ́ ó ní àwọn agbófinró náà ti fi páńpẹ́ òfin mọ́ àwọn afurasí tó ń kóbọn wọlé àti dókítà tí ń tọ́jú àwọn ènìyàn náà ní ìpínlẹ̀ Kwara. Kẹlẹ́dùmarè kó túbọ̀ mọ́ bá wa tú àṣírí gbogbo wọn bí bá ṣe wá ń tú àṣírí wọn, kẹlẹ́dùmarè kó bá wa kó sáwọn ìjọba wa nínú ká lè ṣe ìdájọ́ òdodo lórí àwọn ènìyàn náà. Kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge gbogbo mọ́dé-mọ́gẹ́ fìlẹ̀ òní kọjá ìpín ìpéjú mú kí ó ní wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bà wa jẹ́ ẹkú àìbínú títí dìgbà tátúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Àyẹ̀fẹ́ Elédùmarè mi bọ́kọ́ tí mo tún ṣe bẹ́ẹ̀ mo wá sójú mọ́ máwòrán. Ǹjẹ́ títí dìgbà tájọ máa pàdé, ire àtayọ̀.
ALF Yorùbá TV.